Ayiwọ sẹ́niya o.
Papa Michel Bayero.
Wáyé. Alukuya yo.
Guichet automatique.
Kalu Pẹ̀kẹ́tù
Ayiwọ sẹ́niya o.
Agrika Ayile Zaya.
Tuku naniya o. Agrika tuku naniya o.
Ŋuni anyi widi anyi. Nyakpa yiti anyi.
Agri tuku nani ma o kalu pẹ̀kẹ́tù o.
Mama Azokati asi irime.
Ŋuni anyi widi anyi. Nyakpa yiti anyi.
Agri tuku nani ma o kalu pẹ̀kẹ́tù o.
Kaziri Tigré, merci pour le grand service que tu nous as rendu, le père. Merci.
Pẹ̀kẹ́tù ayiwọ sẹ́niya o. Wáyé. Alukuya yo.
Ee jija sẹ́wọ̀n tètè o, màsígbà náà sẹ́yìn.
Ayiwọ sẹ́niya o. Owó àmọ̀sẹ̀bà o. Sẹ́nẹ̀. Agrika tuku naniya o. Agrika tuku naniya o.
Dabi Amola ti gbowó wa.
Ŋuni anyi widi anyi. Nyakpa yiti anyi. Agri tuku nani o. Pẹ̀kẹ́tù o.
Mon fils Banani ale nyeze o.
Ŋuni anyi widi anyi. Nyakpa yiti anyi.
Agri tuku nani ma wa pẹ̀kẹ́tù o.
Le père des pères, Okulevi. Ado Zeza.
Sako wana ikoje godogodo tua.
Ero Sonji.
Didi.
Alo
Awo ne ayi o, jiji o ne ayi o. Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Ale o
Ọba o ní ayi o, jiji o ní ayi o. Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Le Père Seigneur.
Sois salué mon président.
Ọba o ní ayi o, jiji o ní ayi o. Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Beno Beno.
Olópàtà mon fils, l'enfant de Biakou. Ní ayi o, jiji o ní ayi o. Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Manager DJ, le grand Ouragayo, merci.
Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
L'homme s'appelle Douba Raymond.
Très très fort.
Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Mon fils Bario.
Wáyú abẹ́lé ní bábẹ́ náà yà sàṣàṣà kúrú mi o.
Akọkọ, fakọ, fakọ, azigbe,
Akurusiti. Akurusiti. Akba. Akurusiti.
Remso.
Akurusiti. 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 Akurusiti.
Beno Beno, l'enfant de maman.
Ebrigaka o nela so na kuya irimi o na be. Ebrigaka o nela so na kuya irimi o.
Mon fils Cavani.
Ebrigaka o nela so na kuya irimi o.
Bario.
Ebrigaka o nela so na kuya irimi o.
Olo pacha pacha pacha.
Très très fort.
Ebrigaka o ena so na kuya irimi o.
Bon bio le père.
Ebrigaka o nela so na kuya irimi o.
Ẹni yóò yẹ.
Zaria Messi naniyan.
Ikwe.
O nela so na kuya irimi o. Kiki o na kurumi zani na mi o.
Ebrigaka o ena so na kuya irimi o.
Ami nwa yu amero na kuru mi
Zani na mi o.
Kazi tigre.
Ebrigaka o ena so na kuya irimi o.
Ina Jesu na kuya irimi ye godogodo.
Wayu abelo na kurumi zani na mi o. Na yo na biba.
Ebrigaka o ena so na kuya irimi o.
Igwe. Ayi o se wúlò wọ́n tètè àgàsọ gòdògòdò náà bí ẹ náà yín wá. Àmì yẹ kọ́ lọ́wọ́ tìgbà mi gòdògòdò mọ́ kọ́ mi yẹ tu. Àdúrà lóbìnrin yóò wá bí àyín yọ kó sàwùrẹ́ bọ̀ tètè àgàsọ gòdògòdò. Sàwùrẹ́ jẹ́ ká sọ. Ayé o sàwùrẹ́ àdùn sàwùrẹ́ àdùn kó ká sọ.
Bẹ́ẹ̀ jìjì ọjí ayú alóbìnrin yẹn. Ọní òsì kọ̀kọ́ kọ̀. Ọní jọ́lá lóbìnrin wo ni bíbí mi o.
Ọní ọ̀nà lóbìnrin wo ni tẹ́lẹ̀ kú ní ma mi kúrò.
Yíba gàmìnà Godogodo.
Ẹsìn bẹ̀rẹ̀ nípa. Fi magasin àti.
Ọlọ́jọ́ ìsìnkú àkókò ẹ̀ náà yìí kúrú mi yóò kú.
Bẹ́ẹ̀ kàtí tíkèrè.
Sàbùrẹ̀ wá gàzọ̀.
Afa de biako.
Ìwà yóò abẹ̀lú. Àjìjà sẹ́lmọ̀ nyẹ́sẹ̀ mi tiri.
Ọ̀tọ̀ kẹ̀kẹ́ mọ̀ nyẹ́sẹ̀ mi hàn.
Godogodo.
Azọ̀kátì yóò rà
Ní ayò tó ní ayò.
Ọkùn ọkùn.